Àwọn kan béèrè pé ṣé ọ̀rọ̀ àyálò ní sálú tó wà lára sálúbàtà? Èmi ò tíì rí ẹ̀rí kankan tó sọ pé ọ̀rọ̀ àyálò ní sálú. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká jọ gbéyẹ̀wò ni pé a máa ń gbọ́ ọ̀rọ̀ kan tí wọ́n á sọ pé ìsálú ayé, tó túmọ̀ sí ayé tó lọ kánrin kése tí ò lópin. A tún máa ń gbọ́ ìkọ̀lé ọ̀run, ìsálú ayé, ìkọ̀lé ọ̀run. Àwọn kan á tún sọ pé ìsálú ọ̀run. Kódà àdúgbò kan tún wà ní àdúgbò mi ní Ìsẹ́yìn tá a máa ń pè ní Ìsálú. Àwọn tí ó bá jọmọ Ìsẹ́yìn, wọ́n tún máa mọ nǹkan tí mò ń sọ yìí. Ìtumọ̀ nǹkan tí mo wá ń béèrè ni pé ǹjẹ́ ìbáṣepọ̀ kankan wá wà láàárín ìsálú tó wà lára ìsálú ayé, ayé tó lọ kánrin kése tá a mọ ibi tó pin sí, àti sálúbàtà, bàtà tó jẹ́ pé àlò kánrin kése lòun náà, tó jẹ́ pé bẹ́ẹ̀ mi dúje ni òun náà ń tiẹ̀ báyìí. Èèyàn lè lò ó láàárín lọ́pọ̀lọpọ̀ ọdún tí ó jẹ́ pé yóò sì wà ńbẹ̀ digbí ni. Ẹ dákun, ǹjẹ́ ìbáṣepọ̀ kankan wá wà láàárín ìsálú tó wà lára ìsálú ayé àti sálú tó wà lára sálúbàtà? Ẹ ṣeun púpọ̀